Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins Palava, Martins Palava.
Play this way, come this way.
What's going on here? Why is it that my children, they are the ones doing the house chores in this house?
No, no, no. I need to let them know how to work. Yeah.
Is that training them or slavery?
What was slavery where? What slavery?
No, you told me you are employing somebody to come and do everything. I'm paying that person double.
Wait, hold on. Maid is different from my kids. I'm giving them home training, okay?
After all the money I'm paying for somebody, you've brought somebody for me to say it's a house help, and I'm paying that person double money, and you are telling me that my children have to do all the housework. No, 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 no. Where is that girl anyway? Where is she? We need to have a meeting. I can't tolerate such in my house. No, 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 no. I can't.
Which girl are you talking about?
Mommy, the house help.
You need to, she's not a small girl. You need to respect her too. My kids need to grow. They need to know they're going to get married. They're going to marry wife. They're going to be on their own. They're going to school. So let them know how to do house chores.
Babe, let me tell you something.
Desiree, you see Desiree is with me here. The youngest, Abebi, Bolu, Peter, Emmanuel. Huh? They are grown enough to be useful for themselves.
No, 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 no. Me, their mother, I work and I can afford anybody to come and do all those things for my children. Where is that girl anyway? Where is she? What is her job in this house?
Is that why you are being aggressive to me?
I'm sorry.
Is that why you are being aggressive on me?
I'm sorry.
What came over you?
I'm sorry.
Are you out of your senses?
Sorry, I'm so sorry. I'm sorry. But I just need...
Which girl are you asking about from me? Which girl are you talking about?
The house help now.
So? Is she your mate? You need to behave. I am the husband in this house.
I'm sorry.
And they're my kids.
I'm sorry. I'm sorry. But you need to consider my children.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake up. For Martins own, na so so wahala. Ẹ bá mi wòye ṣé kò sí wàhálà mọ́ o.
Hi. You are the gym instructor.
I am, and you are Ayoda.
Ayọ̀dá kọ́, Ayọ̀bí ni.
I'm Ayanda.
Ayanda. What language is that?
I'm from South Africa.
Oh.
But I was born and raised in Nigeria, Lagos State precisely.
Oh, okay.
Yes.
Now I get it. May I have my seat?
Oh, sorry. You can sit.
All right, thank you.
Okay, I came across your page on Instagram and I saw that you are a gym instructor. So I feel that. Yeah.
Oh, this?
Yes.
Yeah. Wait, do you speak Yoruba too?
Bẹ́ẹ̀ni, mo máa ń sọ Yorùbá.
Ah, ẹ jẹ́ ká máa sọ, ká máa converse in Yorùbá. Okay, mo béèrè lórí Instagram pé kí ni ẹ fẹ́ offer, what's the price? Ẹni dábàá.
Yes, name your price. Don't name your price. I'll give you anything you want.
Oh, really?
Yes.
Anything I want?
Anything you want.
Eh.
Mo ń ṣe nǹkan lọ́wọ́. Just feel at
Martins Palava, Martins Palava.
Mi mọ̀ pé gbóúnjẹ wá ń gbà tó ń bọ̀ lẹ́ẹ̀kan.
Ah, irú abọ́ wa kọ́ rèé.
Ó jọ abọ́ wa, ó jọ.
Oúnjẹ wá kẹ̀. Ìwọ ló sọ pé kí n feel at home.
Ibo ló ti wá rí?
Ah, kitchen, of course.
Kitchen wo? Kitchen àwọn forefathers ẹ ló ti lọ gbóúnjẹ wá.
Kitchen inú ilé yìí, bó ṣe sọ pé kí n feel at home tó lọ sínú ilé yẹn, mo find square root to kitchen, mo dẹ̀ rí rice níbẹ̀, then mo rí bread náà sọ, mo dẹ̀ feel at home.
Tí bá ní kó feel at home, ṣé mo ní kó wọ kitchen lọ gbóúnjẹ ni?
Okay, mo ti délé ìwọ̀n ṣá.
Ṣáà tí wàá máa lọ. Wàá máa lọ.
Dúró náà o, ṣé èso oúnjẹ tó ti fi oògùn eku sí lóúnjẹ yìí?
Òun ni mi mọ̀ tí mo fi máa rí rat poison mẹ́ra fún àwọn eku tó wà nílé báyìí sìn.
Ẹ ti fògùn eku sí.
Òun ni o.
Hey. Kí ni ṣe? Àfin?
Mo lẹ́ ẹ ti fògùn eku sí.
Ó gbé kú eré là ń ṣe, dìde.
Máì kí ọ̀daràn.
Dìde, eré là ń ṣe.
Wọ́n ṣáà wàá máa lọ.
Ẹ ti fògùn eku sí.
Àfògùn eku sí, eré là ń ṣe. Àṣọ ò tiẹ̀ lẹ́mìí.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ training.
Training kí ni?
Nǹkan tẹ́ pè mí wá ṣe nù.
Bọ́sì tá máa lọ jàre. Oúnjẹ tá ti plan pa fẹ́ jẹ, ó gbé gbogbo ẹ̀ ó jẹ. Bọ́sì tá máa lọ.
Oúnjẹ kú jẹ.
Mi ò lè lọ bẹ́ẹ̀ yẹn. Ó ní nǹkan tí mo fi wá síbí náà. Ṣé mo wá train yín?
Ìgbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n lọ gbóúnjẹ níbi tí wọ́n fọwọ́ ẹ̀ sí?
Alright. So ẹ fẹ́ kí n máa lọ báyìí?
Máa lọ.
Ó yẹ sanwó time.
Owó èwo?
Tó fi jẹun àbí time èwo?
Time tí mo ti lò nínú ilé yìí.
Tó fi ń jẹun?
No, tí mo ti lò nínú ilé yìí. You will pay me.
Mi tí understand. Time tó fi ń jẹun àbí time èwo ń bẹ̀?
Time tí mo fi wọnú ilé yìí, tí mo dẹ́sẹ̀ wọnú ilé yìí.
Irú èèyàn wo gan ló gbé wálé báyìí?
Martins, Martins, Martins,
Ah, ah. ID, ID. Gbogbo ẹ̀ ló ń gbin gbin yìí. Lọ́kàn ṣáà wá gbàgbé wa látọjọ́ yìí.
Kí agbọ́ràn kí ni. Alábòsí tó yẹ kó share location ní Instagram, báwo mo ṣe fẹ́ mọ̀ pé wà nìbàdàn?
Kú ní bínú sí mi ni. Ṣèbí èmi àtàbúrò mi la kàn dá nímọ̀ràn pé ká tiẹ̀ wá bá àǹtí wa lu ọjọ́ bíi mélòó kan bí.
Alábòsí ni ẹ́, alábòsí ni ẹ́. Ah, má sọ fún mi pé ilé àǹtí ẹ̀yẹn ni o tó wà ní South Africa yẹn.
Òun náà ni.
Ah, ọmọ lè fún ẹ dé.
Ọlá ọkọ wọn náà làkúkú ń jẹ.
Olówó lọkùnrin.
Olówó ni wọn o, rich man gidi ni, big man gidi ni, handsome so tall. Ṣé àǹtí mi, ṣé ọkọ àǹtí mi ló wá wá bẹ́ẹ̀ mi ló wá wá, kí ló tún sọ lẹ́nu yẹn?
Ṣé mo lè máa wá lójoojúmọ́?
Anytime tó bá wù ẹ́ máa ìdí, àwọn máa kí wa ńlé.
Ẹ dẹ̀ ló ń jẹ ńlé.
Oúnjẹ ò ṣe wá sí ilé, oúnjẹ pọ̀ ńlé yanturu, kí ló fẹ́ jẹ?
Hey!
Kí ló fẹ́ mu? Àmàlà àti gbẹ̀gìrì, ó wà nílé jọ̀ọ́, ẹ jẹ́ kí n bẹ prepare.
Ah, ọmọ ilé ìfàyè. Àǹtí ń kọ́ àwọn ìyá ọkọ mi.
Gbogbo wọn náà wọ́n wà dáadáa.
Ah, Olúwa o, òfin bíbí dé sí ti ń bàjẹ́, máa lè jẹ́ yín pa.
Martins Palava, Martins Palava. Ilé wọn ò
Omi dà.
Ọwọ́ ẹ̀ ni wàá ti béèrè owó ẹ̀ ni.
What are you telling me? Kò sówó bíi ti báwo? Ṣé mo ṣiṣẹ́ tẹ́ ní kí wá ṣe ni? Give me my money.
Okay, home delivery.
Ló ń ṣẹlẹ̀?
Ìgbà tó ń jẹun, o ò mọ̀ àbí?
Ah, oúnjẹ. Jọ, ṣé bí wọ́n lọ sọ pé kí n feel at home? Give me my money.
Ṣé oúnjẹ wà nínú agreement wa?
Jọ, you told me to name.
And what's happening here?
Ẹ káàbọ̀ sir.
Uncle, welcome, sir.
Who is this man?
Ó dẹ̀ sọ̀rọ̀, báwo ló ṣe ń wò yìí?
Gym instructor.
Yes, that's my job. I'm a gym instructor. Mo dẹ̀ wá sínú ilé, mo wá ṣe home service fún. Ó dẹ̀ yẹ kó fún mi lówó mi, kò dẹ̀ fẹ́ sanwó.
Ẹ má dá lóhùn o. Mo rí lórí Instagram, mo dẹ̀ rí pé gym instructor ni, fine. Mo dẹ̀ pé wá, ó dẹ̀ wá, ó bọ́ sí kitchen, ó lọ jẹ gbogbo oúnjẹ ta nínú ilé tán.
Ó jẹ oúnjẹ tó wà ní kitchen.
Ó jẹ gbogbo oúnjẹ tó bọ́ sí kitchen lọ ń jẹun.
Excuse me, sir. Point of correction. Òun ló sọ pé kí n feel at home. Mo dẹ̀ dé kitchen, mo dẹ̀ jẹun, mi ò jẹ gbogbo oúnjẹ tó ìwọ̀nba tí kù mí gbé ni mo jẹ. Yes, sir.
Okay, ẹ sanwó ìgbà yẹn náà.
Sir, kò network kò dáa, so a lè ṣe transfer fún.
So, èmi ní kí n sanwó yẹn.
Thank you, sir.
Oh.
Ẹ ṣé, sir.
I go punch somebody for this house.
Oh, Mr. Puncher.
Sir.
How much are we talking about?
VIP 100K.
Ah ah. Àwọn akọ́lá ni gym ni.
Kí ló ya yín lágbàdo ẹnu? 100K ni. You ask me to name my price.
Sir, 5K lówó ẹ̀, kí ló ṣe? Ẹ ṣé wọ́n ló fẹ́ fún mi ní shape ni? Àwọn èèyàn tó wà nílé tí mo ní kó wá keep fit ní now. Sir, ₦5,000 lówó ẹ̀.
Sir?
Gym, àwa la ní gym.
Ah! Baba, I go punch somebody for this house.
No, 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 don't punch anybody.
Ah. Try it.
I have kids.
Try it.
Kémi try.
Try it.
Kémi try.
Try it.
Gbóòrò ẹ̀ wò. Gbóòrò ẹ̀, kọ́kọ́ gbóòrò ẹ̀.
No, no, no,
just gbóòrò trouble.
Just hold it, hold it. You said 100,000.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, you can have your seat.
Sir, 100K pọ̀.
No, no, just don't worry.
Yes, sir.
You can have your seat.
By cash àbí by transfer?
I'll give by cash.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama.
Tipẹ́tipẹ́, ṣé ẹ rò pé mi ti ní padà sóko ṣá?
No, sir. No, sir.
What are you saying?
Yeah, no, sir.
I am only giving you 5 days grace. Sir. Get my money!
Sir, please try to understand. It's not my fault, sir. Ẹjọ́ mi kọ́. No, sir.
Helen!
Sir.
Tell Grace, my money, 1.7 million naira in 5 days.
Sir, please try to understand. It's not my fault, sir. Ẹjọ́ mi kọ́.
Leave my office now.
We're very sorry, sir. Sorry, sir.
I said leave my office.
Sorry, sir.
Now!
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double.
But seriously, you guys are not pleading with Oga on my behalf.
Please, we are trying.
Trying.
By now, you're supposed to know that Oga get coconut head. We go crack am o. But then, he get coconut head. Ellen, you're not telling her anything.
I'm telling her, I'm telling her.
We're trying.
Guys, I'm tired of staying at home. I want to resume work. There are no jobs out there.
Don't worry. Don't worry. Once this deal is sorted, you'll be back to work in no time.
Deal.
Yes, now.
Ellen, you said deal.
Deal, yes.
So neither of you thinks there is something shady about this Mr. Ola?
If you meet Ola, you go see resemblance wey dey between us. Me with am, we don dey look like each other because say we don tey for friendship. So there's nothing shady. Don't worry, as soon as this deal is done, Grace, you're on. That's it.
You guys should not keep quiet on my matter. Please help me beg Oga. I'm tired of staying at home.
Grace never spend, she never spend 1 year o. Never spend 1 year for house. You don dey lament like this o.
That 1 year don go far, abeg. I need to resume work.
That's 1 year o. Okay, I go dey give you salary, you no go go work. That one You no go like that one.
na so. So.
Don't worry, it's all good. We'll sort it, huh?
You'll be back in no time.
In no time, just in no time.
Okay.
4 months you don dey spend. You never pay now.
Abeg, don't talk that thing again.
Grace. Okay, maybe we should just go now so that we drop you then.
All right.
You and I will just.
Martins Palava, yeah.
Martins Palava, house of trouble, full of drama, double double, Na so so palava, every day.
Daddy, I had a dream. Yes, Daddy.
What is your dream all about?
That it was all about a man who took all your money and you were very sad.
Took my money?
Yes, Dad.
Well, it's a dream. Okay? It's okay. You can go sleep now.
Okay.
All right.
Bye-bye.
Bye.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo.
Welcome to Jimbo Fem Investment, Jimbo Fem Autos.
Thank you very much, sir.
Kenny. Well, I'm believing that Mr. Ola is a very trustworthy person.
Oh, you're believing right, sir.
Oh.
He's a very trustworthy person.
Exactly. In fact,
Sir, myself and Mr. Ola, we've been friends from childhood.
Oh.
Okay, well, come. Ẹ jẹ́ kò ní rẹ́rìn, mi náà ní rẹ́rìn, ẹ wà. Ẹ rí pa jọra wa. Ó ti pẹ́ ta ti bọ̀ rẹ̀ wa bọ̀, àti wá dàbí ọmọ ìyá.
So ọ̀rẹ́ yín ti dàbí ìbejì.
Ọlọ́run, Ọlọ́run.
Ìwọ Kenny.
Ẹ òun lẹ́nu bá kọ́ Táyé, Ọlá Táyé.
Ọlá.
He's a very trustworthy person, sir. Sincerely, on a serious note. Yes, sir.
In that case, I will be glad if you can go on with your costing.
I'm with you, sir.
So, a máa mọ̀ bá ti máa kó ọjà wá.
Bam.
Ó better kẹ́ má jẹ́ kó pẹ́, sir. Àwọn èrò pọ̀ lórí ẹ̀ gan.
Nílé iṣẹ́ wa yìí, àwa ò kí n fi nǹkan báyẹn falẹ̀ rárá.
Come off it, I say come off it, jàre. Nǹkan tó yẹ pé a máa sanwó lẹ́ẹ̀kan náà.
Oh, a máa sọ outrightly ní pé kí ni èèlò ní gbogbo ẹ̀ náà kọ́lọ́ máa mú wa.
Kò ní mú wa.
Títí ìrọ̀lẹ́, màá get back sí Mr. Kenny. Títí by tomorrow, ó yẹ kán get back sí.
Ah, good.
A done deal.
Done deal, àbí?
Thank you once again, Mr. Ola. Yeah, it will be nice having a good business with you.
Sure.
Yeah, that's good.
Ọ̀gá ò padà náwó sí mi.
Ọ̀rọ̀ owó ti wọ́.
Babe, are you sleeping?
Yeah, I'm trying to get something. I'm tired.
I'm just trying to think about that deal you told me.
Oh, the deal with Ola.
Yes.
Sometimes when things are to be good, it's always like having some difficulties in it. So that gave me more assurance that everything is going to be okay and it clicks. So you need not to worry about that.
Well, I'm just thinking I'm not really comfortable with it. No problem.
All right. Try to relax. I'm working tomorrow as well. I'm tired. The traffic today is something else.
Martins Palava, Martins Palava.
Kenny.
Yes, sir.
Kenny.
Sir.
Kenny.
Yes, sir.
I said, what is going on? I don't understand Ola anymore.
There's no much problem. Ah, there's no problem at all. Ẹ wo èmi gan. Ló yẹ kí n sọ pé, Mr. Ola, you should just talk to him. Eh? Ẹ wo, kò sí nǹkan kan mọ́ rárá.
Sir, no cause for alarm, sir.
At all.
Everything wà intact.
Intact.
Bẹ́ẹ̀ni, sir. Ó kàn jẹ́ pé ó ní àwọn challenges kan tá à ń face ní, sir.
You've been telling me this for the past weeks.
Last time tá máa sọ lélẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, sir. Ṣé rí ẹ mọ̀ kan tí ń sọ fún abẹ́rẹ́ tipẹ́tipẹ́. This is the last time tá máa sọ. He has told me. He has ẹ wo, wọ́n ní akàn máa wo àwọn mọ́tò wa nínú compound báyìí ni. Ẹ̀yin dẹ̀ máa ta àwọn ẹ̀dẹ̀ máa fẹ́ mi nǹkan tá fẹ́ ṣe máa fún mi tẹ́lẹ̀.
I will no more take any more excuse.
Ó ní mo sọ Ṣé ti gbọ́?
I want my goods.
Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká dìde báyìí sìn, ká dẹ̀ lọ máa get everything wa, ká dẹ̀ máa wọ àwọn compound, kí ni wọ́n dẹ̀ máa dùn, kọ́ dẹ̀ máa fún mi náà ní kọ́tà tèmi, ó ti yé yín bẹ́yẹn. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Ẹ tún ti ń pẹ́ bẹ́ ṣe jókòó yẹn sẹ́.
Ọlá.
Ẹ jẹ́ àìtè máa ká tètè máa lọ.
Ọlá, my goods.
Nǹkan tí mo Ẹ ti jẹ́ kó ga pariwo.
They are important to me.
Ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ, ẹ̀yin náà promise yín pọ̀.
Get my goods.
Ẹ gbà bẹ́ẹ̀ kó lè bá tètè yá. Ọ̀gá, ẹ wò ibẹ̀ lánàá.
My husband has never been late like this. And today is Friday.
They don't usually have meetings on Friday. And it's late now. It's very late. Where could he be? Or maybe I should call him. Or maybe he's on his way. Maybe I should call him. I try to call him. Oh, thank God. The number is ringing. Hi, babe. Where are you? But it's getting late now. Shouldn't be at home. What? Are you okay? Should I come? Okay. I'll be expecting you. All right. Please be safe. All right. Okay, bye.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
Dorime, ajá sáré owó jóná dorime. Amẹ́nà, amẹ́nà láti rè. Bólú, Peter, I bring to you Father Christmas all the way from Rome. Ah, you are surprised. You know what? Go into your room. Thank you. We will call you when the Father Christmas is ready. Go inside, go inside. Ah, Father, welcome. Sit down. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ má fi yọ̀ sí, wọ́n ti lọ, ẹ sì jókòó náà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ṣé mọ̀ pé Father Christmas yẹ kó kó gift wá?
Ah, that's true.
Ẹ̀yin kò béèrè nígbà tá à ń bọ̀.
Ṣé wà ní mọ́tò ni?
Mọ́tò kẹ̀, kò sínú mọ́tò, but mo ti order fáwọn gift yẹn, so mo kàn fẹ́ sáré lọ gbà wọ́n. Mi ò ní pẹ́ rárá.
Àmọ́ sọ pé mo pẹ́ sùn nínú mọ́tò, mi kì í pẹ́ sùn lórí àga.
Mo sọ pé gbogbo inú yín á ti máa lẹ̀ wú, á ti máa gbóná bẹ́ẹ̀ yẹn. Mo bọ́ nísìn, mo bọ̀.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava,